Ǹjẹ́ kí a máa kí n pé ní gbogbo ibikíbi tẹ́ bá wà, ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí. Ṣé àlàáfíà lè wà? Gbogbo lè ń kọ́ ò á tún kí n káàbọ̀ láti ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí a ti ń dábìí ẹ̀dùn, tá a ti ń rọ̀ bí òwe, níbi tá a ti ń kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa káàbọ̀ wípé ẹ tún káàbọ̀ sí ilé agodo. Ǹjẹ́ ẹ mọ̀ pé tí ọ̀rọ̀ bá ti fẹ́ mọ́ ga jù ẹ̀mí yẹn ló ń gbà míì, ó dàbí pé olúwa rẹ̀ ò ní fẹ́ mọ kí ni kókó ń tà bá sọ gan lórí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣáájú gbogbo, Quadri Hamzat òun ló kọ mi. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé gan o tí ẹ̀ ń gbọ́ wa, ẹ kú ìfẹ́ wa, ẹ̀dẹ̀ kó wa fọmọnìyàn ṣe ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa, ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa wò wá. Ṣe rí ojú tí ẹ fi ń wò wá, ojú yẹn ò ní fọ́. Etí tí ẹ ń lò tẹ́ fi ń gbọ́ wa, etí yẹn náà ò ní di. Ṣùgbọ́n àdéhùn tí a ṣe fún yín òun náà ni pé gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ, gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀, àwa ò ní dákẹ́ o débi pé àní gbà kétí yín ò di. A tún ti wá gbé tèní dé, agbétànà dànù, a tún ti gbé tuntun wọlé. Ìyẹn nìkan tá à ń sọ. QH Radio Studio Ghana làwà. Ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn, voice tí mo gbé wá fún yín, nǹkan tẹ́ máa gbọ́ ni tá a máa jẹ́ kẹ́ ẹ gbọ́, tẹ́yìn fúnra yín máa gbọ́ gangan òun ni. Ṣe pọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mi tá a bá sọ náà, a máa ń fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tó lè ron tẹ́ ẹ gbọ́ yẹn mọ́ ilé tẹ́ ẹ gbọ́ lẹ́nu tiwa náà. Ẹ̀yin á wá láǹfààní gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, ẹ wá bá wa fòye gbé ọ̀rọ̀ náà. Tẹ́ ẹ bá gbàgbé, ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn lẹ́yìn ìdìbò, òun ni àwọn ọ̀rọ̀ kan ń jà rìnrìn nípa ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́, tí àwọn èèyàn sọ pé ńṣe ni bàbá ń dọ́gbọ́n o, pé wọ́n ṣàfẹ́ ṣe màdàrú ọ̀rọ̀ ìbò. Wọ́n níṣe ni bàbá ń dọ́gbọ́n, pé wọ́n ṣàsọ pé n tó bá gbà làwọn máa fún un, àwọn máa rí i pé àwọn da ojú èsì ìbò eléyìí tó gbé Tinubu wọlé, pé wọ́n láwọn fẹ́ dàrú. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí, ọ̀rọ̀ yẹn ti wá lọ viral gan débi pé ó ti wá ń di gbogbo ibi tí ò yẹ kó dé. Ìyẹn làṣírí ibẹ̀ tá a la mú wá, tá a la máa play fún yín pé ọ̀rọ̀ ti fẹ́ máa lágbára, ó dẹ̀ ti fẹ́ máa bẹ́yìn yọ. In fact, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa lọ kọjá ibi tí olúwa ìlérò. Ẹ dẹ̀ ti mọ̀ pé dandan ni kí a torí bọnú ètò, dandan dẹ̀ ni ká sọ nǹkan tá a gbọ́, dandan ni ká sọ nǹkan tí a gbọ́ fún ẹ̀yin èèyàn wa. Ibẹ̀ náà la dẹ̀ wá ń lọ. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé, mo máa ń sọ kinní kan fún yín pé nílé iṣẹ́ QH Radio, àwọn tó fún wa ní polówó, àwọn tó gbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe, tí wọ́n ní ká máa bá wọn polówó ọjà wọn láàrin ìṣẹ́jú 2 sí 3, mo máa rọ gbogbo ẹ̀yin lólùfẹ́ wa pé kẹ́ ẹ má fi ṣèbínú, ẹ jẹ́ ká polówó ọjà ìṣẹ́jú 3 náà ni. Alákọ̀ọ́kọ́, mo máa kọ́kọ́ polówó iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA Herbs tó jẹ́ pé ewé àtegbò òun nìkan tí wọ́n ń pò papọ̀. Tó bá dẹ̀ ti pò papọ̀, wọ́n máa ń sọ di oògùn táwọn èèyàn ń lò, oògùn tìbílẹ̀ tí wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé fún onírúurú àìsàn àbí àrùn tó bá ń bá ní ìjà nínú àgọ́ ara. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó, màá wá yọ̀ǹda fóònù nọ́mbà. Ṣùgbọ́n kẹ́ ẹ gbọ́ polówó yẹn dáadáa o. Eléyìí tẹ́ bá rí i pé ó jẹ mọ́ yín nínú àwọn àìsàn àti àrùn tí wọ́n máa kà kalẹ̀ nínú polówó yẹn, èyí tó bá jẹ mọ́ yín bẹ̀, ẹ yá a mú. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, màá wá fún yín ní fóònù nọ́mbà ẹ̀ tó ní iléeṣẹ́ yẹn gangan. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA Herbs. Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA Herbs, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà wọn, kẹ́yìn náà láǹfààní láti pè wọ́n pé ẹ gbọ́ ìpolówó wọn o. Ṣé wá rí gbogbo nǹkan tó bá ti dàbí àrùn tàbí àìsàn nínú ara yín tẹ́yìn náà ṣàkíyèsí pé ó ń dà yín láàmú, Gẹ́gẹ́ bí àrùn tàbí àìsàn nínú ara, ẹ pè wọ́n kẹ́ ẹ dẹ̀ ṣàlàyé irú àìsàn tó ń ṣe yín tàbí àrùn tẹ́ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín. Ẹ pè wọ́n kẹ́ ẹ ṣàlàyé fún wọn. Wọ́n dẹ̀ máa fún yín lóògùn tó jẹ́ pé tẹ́ bá ti lò sí báyìí, kíní yẹn dẹ̀ máa kúrò ńbẹ̀. Ṣé wá rí o, kò ní ìdíkẹ́ dara yín láàmú. Tẹ́ bá ti pè wọ́n tán, tẹ́ ti bá wọn sọ̀rọ̀ tán, oògùn tẹ́ bá fẹ́ lò, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni níbikíbi tẹ́ bá wà. Ẹ̀yin ò ní ìdíkẹ́ dara yín láàmú, wọ́n kàn máa DHL ránṣẹ́ fún yín ní anywhere tẹ́ bá ń gbé, ó máa kàn yín lára. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ Cell Property, iléeṣẹ́ tó jẹ́ pé property làwọn ń tà fún àǹfààní gbogbo èèyàn tó jẹ́ pé insecurity lọ́tún, insecurity lósì, òun lẹ̀ ń bẹ̀rù ní apá ọ̀dọ̀ wa lọ́hùn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà ní diaspora ni wọ́n ti ń ra property sí Ghana. Ẹni tó ń ra lé ń ra lé, ẹni tó ń ra lẹ̀ tó dẹ̀ ń kọ́ fúnra ẹ̀ wà. Now, nítorí ìdí eléyìí, tí wọn náà bá ṣàkíyèsí pé ó fẹ́ fi Ghana, ó fẹ́ ní ilé ń bẹ̀, torí pé Ghana súnmọ́ Nàìjíríà, bóyá o fẹ́ ra lé ní o, àbó fẹ́ ra lẹ̀ tó máa kọ́ fúnra rẹ̀, àbó tiẹ̀ fẹ́ rent ilé gan tí wàá máa dé sí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ kàn sí wọn nílé iṣẹ́ Cell Property, iléeṣẹ́ tó jẹ́ pé property nìkan òun nìkan táwọn ń dì pẹ̀lú. Ẹ gbọ́ polówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ ṣé o.
Hey, Cell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Cell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Cell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.cellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @CellProperty. Cell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn o. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, iléeṣẹ́ tí ó ṣe é fọkàn tán òun náà ni. Tó gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ lọ fún yín, mo ní pé ọ̀rọ̀ pọ̀ gan tá a fẹ́ mú wá, ṣùgbọ́n díẹ̀ lára nǹkan tá a kọ́kọ́ fẹ́ sọ òun náà ni àwọn ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn nípa ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́, tí àwọn èèyàn sì ń pariwo, "Bàbá Ọbásanjọ́, ẹ ṣe ayé eré kó dáa." Àwọn tó wájú olólùfẹ́ bàbá Ọbásanjọ́ wá ń béèrè pé kí ni bàbá yìí ṣe o táwọn èèyàn fi ń pariwo lé lórí pé kí bàbá ṣe ayé eré kó dára. Ó ṣẹlẹ̀ pé ọ̀rọ̀ tí ń lọ káàkiri káàkiri, àwọn ọ̀rọ̀ kan tá a ní kó jáde lẹ́yìn ìdìbò ni wọ́n sọ pé ọ̀rọ̀ yẹn jáde. Àwọn èèyàn dẹ̀ gbọ́ débi pé ó fẹ́ máa kọ wọn lóminú, débi pé ó fẹ́ máa kọ wọn lóminú. Kó tó di pé a wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní voice yìí ná. Ẹ gbọ́, tẹ bá ti gbọ́ voice yẹn tán, àwa mú un láti bẹ̀, ẹ wàá gbọ́ àwọn ìròyìn míì eléyìí tó máa tẹ̀lé. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Jaga, everything scatter scatter. Poor man go dey suffer suffer. Gunshots are the air. Hey, Nigeria jaga jaga. Everything scatter scatter. Poor man dey suffer suffer. Oh, pusa pusa, gunshots are the air. Bàbá mi Ọbásanjọ́, ẹ bọ́ra òwú, ẹ ṣayé rere kó dára. Ẹ ṣayé rere kó dára o, ẹ̀yin láyé kan, ẹ ṣayé rere, ẹ ṣayé rere kó dára. Bàbá Ọbásanjọ́, ẹ ṣayé rere kó dára o, ẹ̀yin láyé kan, ẹ ṣayé rere. Olúgbọ́n ṣe rere ó dára, Àrẹ̀sà ṣe rere ó dára o, ẹ bọ́ra òwú, ẹ̀yin láyé kan, ẹ ṣayé rere. Ẹ bọ́ra òwú, bàbá Ọbásanjọ́, ẹ̀yin láyé kan, ẹ ṣayé rere.
Olúgbọ́n ṣeré ó dára, Rẹ̀sà ṣeré ó dára, Ọ̀rọ̀gùn lè là ó ṣe eré. Àṣẹ lè dìde nísìn, àṣẹ Ọbásanjọ́ lè sọ̀rọ̀ nísìn. Gbàjarè gbà wá o, Ọbásanjọ́, ẹ lè sọ̀rọ̀ nísìn. Ẹ bó ṣe máa ń rí nìyẹn, bó ṣe máa ń rí nìyẹn. Ìṣẹ̀dá àwọn ọmọ tálákà ò lè sun. Ẹ ẹ̀ fi wá gbá game ni, ẹ fi wá play politics. Ọmọ tálíkà ló dágun, tálíkà ló dáràn. Àṣírí tú o, àṣírí tú o. Àbí kí ni ká sọ? Ẹ daddy mi Ọbásanjọ́, bàbá, èmi ò lẹ́ẹ̀ lágbára o, àmọ́ kí ló wà nílẹ̀ ńsìn? Kí ló ń bọ̀? Kí ló ń sọ̀pù? Bàbá, kí ló ń sọ̀pù? Ó yá, ẹ ṣàlàyé fún wa. Ẹ máa gbọ́ ohùn bàbá Ọbásanjọ́ àti Charlie Boy, phone conversation wọn, bí wọ́n ṣe fẹ́ paralyze Nàìjíríà, àti ohùn bàbá Ọbásanjọ́ pẹ̀lú Donald Duke. Ẹ máa gbọ́ ohùn wọn. Bàbá àwọn kan ti sọ pé bí a tó pẹ́ kí n ṣe Yorùbá nínú ìjẹ́ kí bá wa dá sí Yorùbá Nation, ló wá di àsìkò pé ẹ endorse Peter Obi, Obi ò wọlé, lẹ wá faraya nísìn. Kábíyèsí Ọlọ́run, all power, all glory, all adoration to Almighty Elédùmarè. Gbogbo wa fi Ọlọ́run lẹ̀. A ṣáà sọ pé èèyàn ló lè gba Yorùbá Nation fún wa ni. Kí ni kò ló máa gba Yorùbá Nation fún wa? Tẹ bá lọ bá Ọbásanjọ́, tẹ bá sọ Ọbásanjọ́ pé Ọbásanjọ́ o yá o, 24 hours báyìí Yorùbá Nation máa délẹ̀ ni. Ṣé ó tán? Daddy mi sọ pé ẹ̀ lágbára o, aláì lágbára, àmọ́ Ọlọ́run lọ́ba tó lágbára lórí gbogbo ohun tí ń jágbára pátápátá láyé. Ẹ já gbọ́ conversation wọn ná, ká wá fi analysis sí. Mi ìfẹ́ sọ̀rọ̀ sáà ní conversation yẹn. Tá bá ti wá gbọ́, a máa wá analyse ẹ̀. Ẹ o, ohun tẹ́yìn náà bá rí, ẹ bá mi sọ sí o. Daddy mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè náà. Ẹ ṣàlàyé fáwọn èèyàn mi tí wọ́n wò wá lé pé bó ṣe jẹ́ rè. Sọ̀rọ̀ sókè, bàbá mi. Ṣe.
Baba, good evening.
Hello.
Sir. Good evening, sir.
Good evening. You tried to call me.
Yes, sir. It's Charlie Boy.
I know it's you.
The only thing I wanted to ask to confirm if truly, because we don't know what's fake news anymore, if you had really gone to INEC.
No, I haven't. I haven't. I haven't.
Okay.
Okay. I haven't.
Okay.
All right. But they want to steal a victory. We must not allow them.
We must not allow them.
Baba, just give me a command. What do I do? What do you think? What can I do?
Now, you shouldn't do it alone. You need to occupy Nigeria. All right?
Yeah.
It's Nigeria. So, because in that way, there's no, when the country is paralyzed, then they will find solution. All right?
Okay, sir.
Okay.
Yes, sir. Yes, sir.
When the country is paralyzed, they will find solution. We need to occupy Nigeria. Baba Obasanjo, Nigeria is a big elephant. Ó lè má easy láti paralyze. But what of bàtà ń pariwo Yorùbá Nation? Ẹni máa nísìnyí, we need to occupy Nigeria. Why not occupy Yorùbá territory for us when we were shouting? And we are still shouting now. When Sunday Igboho, ọmọ yín bọ́ta, ẹ̀yin kọlà, Sunday Igboho náà kọlà, tó ń pariwo Yorùbá Nation. What of tẹ bá bá wa ṣe ní gbẹ́kẹ́ tó ń fọwọ́ tilé, tẹ ṣe ní gbaláàmù tó ń fọwọ́ tògiri, ẹ bá wa ṣe ń gbẹ̀yìn ẹ̀yìn, ẹ káwọ́ lọ́wọ́ ni. Bóyá torí pé wọ́n lẹ̀ kí n ṣọmọ Yorùbá, àmọ́ èmi rí làlẹ́ kẹ́yìn, so èmi ò lè sọ pé ẹ kì í ṣọmọ Yorùbá, torí ilẹ̀ tí ó bá ti tójú ẹni ṣú ni èyàn ò kí ń mọ òkun ẹ̀rìn. Wọn ò tójú mi bí yín. Ẹ̀yin àti bàbá mi lè máa jẹ́ set. Bàbá, you see, eyín tẹ́ ẹ gbé ọmọ Fúlàní náà fi ń gé yín jẹ. Nígbà tí Idris ń gbẹ yẹn, Tó jáde tó sọ pé Nàìjíríà jàgàjàgà, everything scatter scatter, poor man dey suffer suffer, gunshot at the air, posa posa. Baba, when he say Nàìjíríà jàgàjàgà, everything scatter scatter, ó pass message ni. Dandan kọ́ ni ká jẹ́ àáfà, dandan kọ́ ni ká jẹ́ pastor ká tó pass message. Ọmọ yìí pass message sí yín gbà yẹn ni. Bàbá, you were on the throne, you were in power. Ohun tó yẹ kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ listen sí message yẹn. Nàìjíríà jàgàjàgà, ok, Nàìjíríà tó rí jàgàjàgà yìí, ẹ pé àwọn tó wà lábẹ́ yín gbà yín pé ó yá, ẹ lọ wò ó, ibo ló ṣe jàgàjàgà, títí ò da jàgàjàgà, àwọn ọmọ orí school lọ jàgàjàgà, poor man dey suffer suffer, poor man tó ń suffer suffer yẹn, kí ló dé tí wọ́n ń suffer suffer? Gunshot at the air, tá bá ti sọ̀rọ̀ báyìí, pípa ni Nàìjíríà, pípa ni, ẹ lọ pa wọ́n ni, pípa ni. Ẹ ban orin ọmọ yẹn, orin guy yẹn nígbà yẹn, ẹ̀lì Eedris Abdulkareem, Eedris Abdulkareem, ẹ ban orin yẹn nígbà yẹn. Ṣé poor man máa wá suffer suffer nísìn? Now everything don scatter scatter báyìí o, everything is scatter scatter. Ẹ wá sọ̀rọ̀ sókè sìn, ẹ̀yin àti Donald Duke kó tó gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ká máa wá analyse ẹ lọ. Ohun tẹ́ ẹ kọ́ àwọn Fúlàní, ẹ tó kọ́ níkà tó ṣèkà, ìka wà nù tiẹ̀ náà tẹ́tẹ́lẹ̀ ni o. Àmọ́ tí wàá kọ́ wọn níkà, wọ́n á fi kà yẹn, wọ́n á fi ń kà yín, wọ́n á fi kà yẹn, wọ́n á fi ń rún yín, wọ́n á fi kà yẹn, wọ́n á fi ń disgrace yín. Now you see, tí yẹn bá níkà 10, á padà fi mẹ́sàn-án ṣera ẹ̀ ni. Daddy mi, ẹ sọ̀rọ̀ sókè sà. Daddy, daddy mi, daddy mi o.
Well done, sir. Morning, sir.
Morning. I understand they are really bent on rigging this election, on stealing it.
That's what it looks like.
Okay. It will not be well.
It won't be. Oh.
Yes, sir.
It won't be.
It will not be well.
It won't be. It won't be. What do we do, sir? Is there anything we can do?
Well, we have done all that we can do now. And I understand that the youth are not accepting.
Yes.
Okay. So we should make sure that the youth don't accept. That's all.
Yes, they should. We need people power now.
Yeah, that's what remains now.
Okay, sir.
People not the youth not to accept it, not accepting.
I got a complaint. I got a complaint from Oyo, Ibadan. Ibadan. Too. You know.
Yeah. That the people, the youth should not accept. Now, if they want to kill the youth, let them kill, and then they will not leave after that.
Yeah.
All right.
Okay.
All right.
Okay.
Okay. All right.
Baba said we have done
Good evening.
Hello.
all what we can do.
Good evening, sir.
Did you hear that?
Good evening.
He has done all what he can do.
You try to call me.
Yes, sir. It's Charlie.
Ṣé ká ní pé Buhari ju agbára bàbá lọ ni?
I know it's
I just the only thing I wanted to ask to confirm if truly, because we don't know what fake news anymore.
Ọlọ́run nìkan lọ́ba tó lágbára lórí gbogbo tó ń jẹ́ agbára. Baba, I am not saying ẹ lè ṣe o. I am not saying you cannot do anything o. But you said you have done what you can do.
If you had really gone to INEC.
No, I haven't. I haven't.
All you have to do ni pé káwọn youth máa gbà. So we have to fight for our future.
But they are, well, they want to steal
Eléyìí deep o. Baba Obasanjo, you are now telling us our future is in our hand.
victory. Must not allow them.
Baba, just give me a command.
We have to fight for it.
What do I What do you think?
Ó deep gan o. Like, ó deep man.
What can I do?
No, you shouldn't do it alone.
So the youth should come outside.
You need to occupy Nigeria.
If they want to kill the youth, let them kill the youth. Ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú, excuse me sir, ẹ má bínú sir.
All right.
Wàláì daddy mi, ẹ má bínú sir.
Yeah.
Àwọn youth wo náà máa paná? Youth, àwọn ọmọ tálíkà, àwa là ń jẹ̀yà.
It's Nigeria.
Àwọn alọmọ wa ò rí school lọ, àwa là rí ẹ̀kọ́ ọ̀fẹ́, àwa là lè bọ́ àwọn ọmọ wa, là lè jẹun kánú.
So because in that way, no When the country is paralyzed, then they will find solution.
Àwọn youth wa náà lè kó lọ pa. Okay, and they will not live after that. But they will have killed the youth. For how long do we continue?
All right.
Kí àwọn ọ̀dọ́ Nàìjíríà,
Okay, sir.
Okay.
Yes.
àwọn ọ̀dọ́, àwa poor masses, kí wọ́n máa lo ògo wọn níbojì. Orí mi, ẹlẹ́dàá mi àti mi àti gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá, Ọlọ́run má ṣe ògo wa, ògo àwọn ọmọ wa, ògo àwọn ọkọ wa, Ògo àwọn ìyàwó wa, Ọlọ́run má ṣe ní ògo
Well done, sir. Morning, sir.
Morning. I understand that they are really bent on rigging this election, on stealing it.
For how long will the youth be the you say they are the leaders of tomorrow. For how long will they continue to be the leaders of burial ground?
That's what it looks like.
Okay. It will not be well.
Some were not even buried. Wọ́n ṣàkó wọn lọ ní wọ́n ní wọ́n ń ta organs wọn.
It won't be.
It will not be well.
For how long do we continue this?
It won't be. It won't be. What do we do, sir? Is there anything we can do?
They want to kill the youth. Let them kill the youth.
Well, we have done all that we can do But I understand that the youth are not accepting.
So now if they kill the youth now, ẹ ṣẹ̀ máa wá jáde. Ẹ máa ní Má bínú sá o, gbogbo tẹ́ ti bó ṣe máa wá tú síta.
Okay.
Baba, bóyá lè mọ̀ wípé èèyàn kì í daṣọ bò kó má rú jáde.
So we should make sure that the youth don't accept. That's all.
Yes, they should. We need people power.
Bàtẹ́yìn náà ṣe gunshot at the ear nígbà yẹn.
That's what
Òun náà ni Buhari ń ṣe nísìnyí.
Okay, sir.
People not the youth not to accept, Not accept.
Gbogbo ìjọba Nàìjíríà, ta ni ó mú mi?
I got a I got a
Ta ni ó bí mi lè máa ń ṣe?
That's all.
complaint. I got a complaint from Oyo, Ibadan.
What goes around must surely comes around.
Ibadan too.
Ẹ̀lì Idris Abdulkareem náà bá yín sọ ń gbà yẹn. Instead ni ẹ bá ẹ bá ǹdí orí ọkọ̀ guy yẹn ni.
The people, the youth should not accept.
Ó pẹ̀lú tó gbúgbọ̀ bọ́ yẹn lọ lè.
If they want to kill the youth, let them kill.
Idris Abdulkareem, Ọlọ́run ló gẹ́gẹ́ bí màláìkà nígbà yẹn.
And then they will not they will not leave after that.
Malaika can be in any form. I mean, angel can be in any form of human being.
All right. Okay.
Kódà Ọlọ́run lè lo ológogoro, ẹni tó mu ọtí, láti jíṣẹ́.
All right.
Ọlọ́run tó bá yẹ máa kàn sí yín láti ara ọmọ ọwọ́. Ọlọ́run lè lo anybody. Ọ̀nà ohun tọ́lọ́run ti lo Abdulkareem nìyẹn kí Nàìjíríà má bàa scatter scatter nísìn. Lọ́lọ́run ti gbé dìde nígbà yẹn, sọ fún ọ pé Nàìjíríà jàgàjàgà. Ó sọ fún yín wà pé Nàìjíríà ti jàgàjàgà, tó yẹ kẹ́ wá solution sí jàgàjàgà yẹn gbà yẹn, Nàìjíríà ò ní máa scatter scatter nísìn, because then poor man dey suffer suffer. We are still suffering now. Gunshot at the ear then, gun is still shooting at the ear now. Bàbá Ọbásanjọ́, kí lè fẹ́ sọ fẹ́lẹ̀? Kí ni tẹ́ fẹ́ ṣe sí eléyìí? The youth should go outside and sacrifice their life again. Ẹ̀yin èèyàn mi, ṣe wá rí i pé Ọlọ́run ọba nìkan, atóbájayé nìkan, alèwí lè ṣe nìkan, ọ̀gbọ̀gbà tí ń gba ará àdúgbò nìkan, òyìnbó ọmọ oníṣẹ́ fàyàtì nìkan, kábíyá òsí nìkan, awímáyẹ̀wọ̀n nìkan, bàbá tó lágbára ló gbóhùn tó ń jẹ́gbára pátápátá, òun nìkan, Elédùmarè, a lè ṣe lè wí, a lè ṣe lè wí, a lè wí lè ṣe, ọba tó fúyẹ́ tí ò ṣe é gbé, ọba tó wúwo tí ò ṣe é tì dànù, the I am that I am, èmi ni tó ń jẹ́ èmi ni, arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá, àdàgbà má pààrọ̀ oyè, kábíyèsí, òun ọmọ oníṣẹ́ fàyàtì, ọba gbanigbani, òun nìkan ló lè gbà wá nínú takósì, òun nìkan ló lè ṣamọ̀nà wa, ló lè ṣe aláàbò lórí wa nínú táwa yìí. Ah, aláì bàbá God, mo gbé fún ẹ o, kábíyèsí Ọlọ́run, aláì mo gbé fún ẹ, mo gbà wípé ìwọ nìkan ló lè ṣe. If not you, who for be? If not you, talamasadi látẹ̀ní lọ. Ọlọ́run, mo bẹ̀ lórí gbígba ilẹ̀ Yorùbá, kọ́ wa mọ̀ ṣe gba a ní dákẹ́, a máa pè ẹ́. Tá a bá ti ń ṣe yá àláwù, a máa ṣe yá àyàsẹ̀ sí, gẹ́gẹ́ bá àwọn mùsùlùmí ṣe sọ pé tó bá ti ń ṣe yá àláwù, máa ṣe yá àyàsẹ̀ sí. A ní dákẹ́, a máa pè ẹ́, a máa wá pariwo lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo ọ̀nà tá a bá tún wá rìn, a máa wá rìn. Ọlọ́run máa wá bá wa rìn lókù báyìí. Ìrìnàjò Yorùbá Nation, aláì àfi lé ẹ lọ́wọ́, máa wá bá wa rìn lókù. Ọlọ́run, ìwọ lókù, kò sẹ́ni kankan mọ́ lẹ́yìn ẹ, kò sẹ́ni bọ́dì. Bàbá Ọbásanjọ́, ẹ jẹ́ dìde nísìn, kọ́lọ́run lòyìn fún iṣẹ́ ìránṣẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ dìde nísìn, ẹ ti dàgbà o, ẹ máa dògbó lágbára Ọlọ́run, torí èmi ò ró kúrò yìí. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́tọ̀ tẹ bá dìde bóyá mo fẹ́ occupy ilẹ̀ Yorùbá fún àwọn ìran mi, ìlàrí lẹ́kẹ̀ẹ́ mi, Sunday Igboho, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo fẹ́ occupy Yorùbá, kí n sọ Yorùbá land, kí n support ẹ̀. Yorùbá wu ìyá kálòlò, mo fẹ́ occupy Yorùbá land, kí n support ẹ̀, àti gbogbo àwọn Yorùbá pátápátá tí wọ́n ń pariwo pé ìyà yìí pọ̀, ó tó gẹ́, mo fẹ́ gbà wọ́n kalẹ̀. Tọ́lọ́run bá lòyìn, tó bá rí yín lò ní o.
Ọ̀pọ̀ lápè díẹ̀ la máa fi rán bàbá. Mo dúró báyìí. Yorùbá Wuyì lórúkọ tèmi o, ẹ má bínú sà.
Ẹ̀yin èèyàn, nǹkan tí mo fẹ́ ká fàyọ nínú ọ̀rọ̀ yẹn ni pé alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ pẹ̀lú àwọn Charlie Boys tí wọ́n jọ sọ àtàwọn tó ṣẹ́kù yẹn, ǹjẹ́ ọ̀nà kankan wà tí a fi lè sọ pé bóyá bàbá Ọbásanjọ́ lè deny ọ̀rọ̀ yẹn páwọn ò sọ bẹ́ẹ̀ mọ́? Ǹjẹ́ ọ̀nà kankan wà tí bàbá Ọbásanjọ́ fi lè sọ pé àwọn fi ń ṣeré ni àbí bóyá mistake ni? Báwo ni bàbá Ọbásanjọ́, báwo ni wọ́n ṣe lè fọra wọn mọ́ kúrò nínú ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí? Àmọ́ ẹni tó líǹkì ọ̀rọ̀ yẹn jáde, àmọ́ ẹni tó fi voice yẹn ránṣẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti tú àṣírí. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé àṣírí tó bá ń jẹ mọ́ pé yẹn fẹ́ paralyze orílẹ̀-èdè, àṣírí tó bá ń jẹ mọ́ pé káwọn youth jáde kán láwọn ò gbà, if they want to kill the youth, they should kill. If they want to kill the youth, they should kill. Ìyẹn ni pé àwọn ọmọ mẹ̀kúnnù kan pa wọ́n, kan tú jáde bíi ti EndSARS, kan dẹ̀ máa spray ìbọn sí ara gbogbo wọn. Ẹjọ́ tó bá rí bẹ́ẹ̀, kò mà ní sí ọmọ olówó kankan bẹ́ẹ̀. Ọmọ olówó kankan ò mà sí lára àwọn tí ó máa jáde fún EndSARS. A máa lè rọ́mọ bàbá Ọbásanjọ́ ń bẹ̀, kò mà lè sọmọ Tinubu ń bẹ̀, kò mà lè sí ọmọ àwọn gọ́vnọ̀ kankan nínú àwọn tó máa jáde ṣe protest yẹn. Ibi tí mo lọ ni pé ṣẹ́rẹ́ tó bá ní ewé ọmọ kó fi fa ọmọ ẹ̀ létí, má jẹ́ kó ọmọ ẹ bá wọn sí nínú àwọn tí wọ́n máa lò fún jàgídíjàgan. Bóyá ọmọ ẹni o, àbọ̀mọ fámílì ẹni o, bóyá ọmọ ẹni o, àbọ̀mọ ẹnìkan ni o, gbogbo ibi tán bá ti ń fa wàhálà, ẹ jẹ́ kó ní kálukú mú ọmọ ẹ̀ wọlé. Ẹ sọ fún wọn pé àwọn olóṣèlú tẹ̀ ń wò yẹn, wọn nífẹ̀ẹ́ wa o. Ẹ sọ fáwọn ọmọ yín pé ọmọ ọlọ́mọ la máa rán níṣẹ́ dé tòrútòrú. Tá bá ní kẹ́ ẹ sọ fáwọn ọmọ yín, kò pọ́n dandan kó jọmọ tẹ́ ẹbí nìkan o, ó lè jọmọ ẹbí yín, ó lè jọmọ àbúrò yín. Ẹ sọ fún wọn pé kó ní kálukú kó má jẹ́ kó pa nípakúpa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kú lásìkò EndSARS, a gbọ́ pé bóyá ìjọba lọ compensate àwọn family wọn o, wọ́n kú wọ́n kú gbé o. Ṣé mọ̀ pé lẹ́yìn ọjọ́ kejì, ọjọ́ kẹta, nǹkan táwọn olóṣèlú kan sọ ní pé ẹnìkankan ò kú ń bẹ̀. Ọ̀rọ̀ ní bàbá Ọbásanjọ́ ti sọ yìí o. Òbí àtàlágbàtọ́ àti gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Àwọn ọmọ wa ò ní kú kóró, wọn dẹ̀ ní kú ikú tí ò kàn wọ́n. Ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì tó sọ pé èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyẹ. Ọ̀rọ̀ ńlá gbà ní nǹkan tẹ́ rọra gbọ́ yẹn o. Àwa tí ì mọ ibi tí orílẹ̀-èdè, àmọ́ ibi tó ń lọ, àti ìmọ̀ ibi tó máa já sí, àti ìmọ̀ ọ̀nà tó fẹ́ gbà tó ń ṣẹlẹ̀, òun lè gbọ́ yẹn o. A dẹ̀ rí pé gbogbo àwọn olóṣèlú yìí pátá ni wọ́n sọ pé lẹ́yìn ìgbà tí wọ́n bá lulẹ̀ nínú ìdìbò, gbogbo wọn á tún máa padà pera wọn, gbogbo wọn á tún padà dì mọ́ra wọn, gbogbo wọn á jọ jẹun papọ̀, wọn á tún jọ mọtí papọ̀, wọn á tún jọ ṣe fàájì, wọn á tún jọ múnú ara wọn dùn. Nítorí ìdílé àwọn olórí wa, ibo ni wọ́n mú wa lọ? Apá bí láti dá dúró lára ìròyìn eléyìí tí ó tún tẹ̀ wá lọ́wọ́. Ìyẹn ni pé nínú gbogbo àwọn ètò wa tó bá ṣẹ́kù, ẹ̀ tún máa láǹfààní láti pàdé wa. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.